أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àná, ọba tèní, ọba ọ̀la, ọba kánrinkése, ọba láíláí. Ọba náà la dúpẹ́ fún, ọba náà la fẹ̀yìn fún, ọba náà la fògo fún, èyí tó ṣe wípé ó gbé àwọn mawasim, àwọn àkókò ìjọsìn oríṣiríṣiríṣiríṣi, ó gbé kalẹ̀ fáwa mùsùlùmí. Àwọn àkókò wọ̀nyí láti fi ṣàánú àwa tá a jẹ́ mùsùlùmí ni. Àwọn àkókò tọ́lọ́run gbé kalẹ̀ yìí, Ọlọ́run gbé kalẹ̀ láti fi jẹ́ káwa mùsùlùmí ká tọrọ àforíjì ń bẹ, ká tọrọ àánú Ọlọ́run ń bẹ, ká tọrọ ìkẹ́ Ọlọ́run ni. Nínú rẹ̀ náà ni oṣù Ramadana tí ẹ̀mí àti yín tí a ń bẹ nínú rẹ̀ ní dédé àwọn àkókò tá ń bẹ yìí. Ramadan kò sí fún nǹkan kan ju wípé mímú kafirati dhunubi ni, nínú àwọn nǹkan tọ́lọ́run gbé kalẹ̀ láti fi máa pa ẹ̀ṣẹ̀ àwa mùsùlùmí, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́, àwọn ẹ̀ṣẹ̀ tó já sí pé kò ṣe é má dá, bá bá sì dá alẹ́mọ́mọ́ náà ni àwọn irú àwọn màwásímù báyìí ń bẹ́lẹ̀ fún láti fi máa pa á rẹ́. Gẹ́gẹ́ bí tí Ọlọ́run bá sọ, gẹ́gẹ́ bí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ wípé Ramadan ila Ramadan mukaffiratun lima baynahuma idha ijtunibatil kabair. Ramadan sí Ramadan ká máa pẹ̀ṣẹ̀ rẹ́ ni, bàbá ti jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, Ramadan yóò máa pa á rẹ́ fún wa bàbá ti bọ́ sínú Ramadan. Bákan náà, Ó tún wá gbé àwọn nǹkan oríṣiríṣi míì kalẹ̀ lẹ́yìn Ramadan tó já sí pé gbogbo ẹ̀ náà ìpẹ̀ṣẹ̀ rẹ̀ ni, gẹ́gẹ́ bí salawatul hams, àwọn wákàtí márààrún láti máa pẹ̀ṣẹ̀ wa rẹ̀ ni. Ọlọ́run náà tó ṣe bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí, ọba náà la kí, ọba náà la yìn, ọba náà la fògo fún o. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, èyí tí ń gbé ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá fáwa mùsùlùmí, tó sì fọ́n ìdánilẹ́kọ̀ọ́ náà kárí ayé. Ànábì ò sí láyé, kò síbì kan tí ń bẹ lórí ilẹ̀ lónìí tí iṣẹ́ ànábì ò ti dé, tí mẹ́sẹ́jì ànábì ò ti dé. Iṣẹ́ tọ́lọ́run fúnra ànábì kò síbì kan tí ò ti dé ní igun mẹ́rin ayé lónìí. Wàhálà kan lànábì ṣe ló fi jẹ́ bẹ́ẹ̀. Àníyàn kan lànábì ní síṣẹ́ Ọlọ́run, láníyàn sọ́ọ́fí, láníyàn tó jẹ́ sí pé ó mọ́, ló ti jẹ́ kí iṣẹ́ rẹ̀ kó máa ràn kárí ayé lónìí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Bákan náà gbogbo àwọn ará ilé ànábì, àwọn sọ̀hábà ànábì, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá kẹ́, mọ́sẹ̀ bá gẹ̀ wọ́n. Àwọn tábìín, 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 gbogbo wọn pátápátá látòkè délẹ̀, kọ́lọ́run dákun mọ́sẹ̀ bá kẹ́, mọ́sẹ̀ bá gẹ̀ wọ́n. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn òbí wa tí wọ́n bí wa sáyé, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, gbogbo ẹbí wa látòkè délẹ̀ tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora, Ọlọ́run ọba ti ń kẹ́ ànábì, ọba ti ń gẹ ànábì, máa bá wa kẹ́ gbogbo àwọn aráalé wa tí ń bẹ nínú sàárè. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tó jẹ́ nígbà tí wọ́n bí wa, àwọn tí wọ́n jẹ́ alágbàtọ́ wa, tọ́lọ́run ó lò lóní sábàbí mímọ̀ wa lónìí, kí Ọlọ́run dákun gbogbo àwọn tó ti ń bẹ lálùkìyámọ̀ nínú wọn, dúdú ni, funfun ni, kí Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá kẹ́, mọ́ṣẹ́ bá gẹ̀ wọ́n o. Gbogbo àwọn tó wá kù láyé nínú àwọn òbí, ní ìyá ni, ní bàbá ní fẹ́lòmíì, láwọn àfáà wa tó tó Ọlọ́run tó ṣẹ́kù lórí ilẹ̀ lónìí, Ọlọ́run dákun mọ́ṣẹ́ bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá a fi àánú rẹ àti ìkẹ́ rẹ níhìn ayé bá a fi bá wọn lò, sábà wàhálà tí wọ́n ṣe lórí wa. Bọ́bá tó di gbagba kìyámọ̀, àwọn òbí wa, àwọn àfáà wa, wọn lọ́run dákun mọ́ṣẹ́ bá a fi àánú rẹ àti ìkẹ́ rẹ fi bá wọn lò nù sàárè. Wala hawla wala quwwata illa billah. Bọ́bá dijọ́ alìkìyámọ̀, àtàwa àtàwọn náà jájọ pàdé ní ọgbà àlìjánnà. Lẹ́yìn ìgbà tí a kí àwọn òbí wa, a wá kí àwọn àfáà wa. Lẹ́yìn wá gbà náà, a wá bọ́ sí iléeṣẹ́ rẹ̀ Sunna TV Yorùbá. Iléeṣẹ́ yìí, iléeṣẹ́ kan ní tó já sí wípé ń tan ìmọ́lẹ̀ Islam kárí ayé, ègún mẹ́rẹ̀ẹ̀rin ayé lónìí. Kò síbi tí Sunna TV Yorùbá tìlú Benin yìí, kò síbi tí ò dé. Kò sì wá fún nǹkan kankan tó kọjá ìmọ̀ Islam, Sunna Nabi, kí lọ́lọ́run wí, kí lànábì wí lérí nǹkan báyìí ní ń fọ́n kiri láyé, ní ń fọ́n kiri láyé lójoojúmọ́. Kí Ọlọ́run dákun iléeṣẹ́ náà má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Àwa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ alábòjútó àgbà fún iléeṣẹ́ náà, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run o, àlọ́ àbọ̀ wọn, Ọlọ́run kò yọ máa dá o. Làákàyè tí wọ́n fi ń tò, tí fi ń gba títò, ojú tí wọ́n fi ń wo gbogbo nǹkan pé ó yẹ kó báyìí, ó yẹ kó rí báyìí, ó yẹ kó rí báyìí. Ọlọ́run dákun, wàhálà má jẹ́ ó bá làákàyè náà, ìdààmú má jẹ́ ó bá ojú náà, gbogbo oríkèéríkèé ara wọn látòkè délẹ̀, má jẹ́ kí wàhálà kan má jẹ́ ó kàn wá. Wọlé iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gbé ṣe ń bí lójoojúmọ́. Ọlọ́run, gbogbo táwọn náà fi ń lẹ̀ ńlé tí wọ́n fi ń bójú tó iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run dákun má jẹ́ kọ́kàn bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ o. Wala hawla wala quwwata illa billah. Látara tí wọ́n la fi ń kí gbogbo àwọn tí ń jẹ́ ọmọ iṣẹ́ lábẹ́ wọn, láwọn tẹkinísíẹ̀n, láwọn oní kámẹ́rà, lẹ́yìn gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà látòkè délẹ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ọlọ́run dákun, àkóbá àdábá má jẹ́ ó kàn wọ́n o. Wàhálà, Ọlọ́run dákun má jẹ́ ó bá wọn láéláé. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo ilé kéwú tí ń bẹ ní orílẹ̀-èdè Benin lápapọ̀, láì fi ilé kéwú kan lẹ̀, ní ilé kéwú ńlá àtàwọn ilé kéwú kéréje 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 àti àwọn ilé kéwú abẹ́lé, Ọlọ́run o, iṣẹ́ Ọlọ́run lẹ́ni kọ̀ọ̀kan wọ́n gbé dání, wọ́n ń jí Ìsìlámù lára àwọn ọmọ kọ̀ọ̀kan ni. Ọlọ́run o, má jẹ́ kí gbogbo ilé kéwú tí ń bẹ ń Benin, má jẹ́ ó bàjẹ́ o, má jẹ́ ó fọ́, má jẹ́ kí fìtínà ó kàn, Má jẹ́ kí dààmú ó kàn wẹ́. Bákan náà, gbogbo ilé kéwú tí ń bẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, táwọn náà ń ṣe nashrul Islam, táwọn náà ń fẹ́ Islam kárí ayé, gbogbo ilé kéwú ọ̀hún, má jẹ́ kí wàhálà kan, bó ṣe lè wò ó kéré tó, bó ṣe lè wò ó tóbi tó, bó ṣe lè wò ó fúyẹ́ tó nínú dààmú, má jẹ́ ó kan gbogbo àwọn ilé kéwú náà. Wala la hawla wala quwwata illa billah. Tó lónìí, in tí àwọn iléeṣẹ́ Sunna TV tí wọ́n ní ká sọ̀rọ̀ sórí rẹ̀ lónìí náà ni al-umratu fi Ramadan, fadail wa ahkam. In tí Lárúbáwá yìí ń wí fún wa ní pé wọ́n ní ká ṣe umra ní Ramadan, ọlá òní ń bẹ fún, àwọn ìdájọ́ òní tó ń bẹ fún. Àkọlé ọ̀rọ̀ wa lónìí ń sọ̀rọ̀ nípa pé mímọ̀ ṣe umra ní Ramadan, kéèyàn lọ Mákà, kéèyàn lọ ṣèjọ́sìn nídìí Kaaba, kó wá já sí pé ní Ramadan lèyàn ráyè lọ, kéèyàn á lọ ṣe ìbádà ń bẹ̀, kéèyàn lọ ṣe tàwáfù ilé Olúwa, kéèyàn lọ sásà fásmárúwà, kéèyàn wá lọ kó lọ gẹrun àbí kó fárí nínú Ramadan, ọlá òní ń bẹ fún, àti pé umra nínú Ramadan, ìdájọ́ wo ni àwọn àfáà gbé fún. Kí n tó lọ bí tí wọ́n ní kí n lọ, máa kọ́kọ́ ya àwọn ibì kan. Àwọn àfáà kí ni wọ́n pè ní umra nínú èdè náà ni qasdul makan wa ziyaratu, qasdu makanin wa ziyaratuhu. Òun ni kéèyàn dà níyàn pé mo fẹ́ lọ sí àyè kan, mo sì fẹ́ lọ bẹ̀bẹ̀ wò. Qasdu makanin wa ziyaratuhu, òun ni kéèyàn dà níyàn látọkàn ipe àyè báyìí mo fẹ́ lọ bẹ̀, mo fẹ́ lọ ṣàbẹ̀wò bẹ̀, mo fẹ́ lọ ṣe fìsítì bẹ̀. Ní tán pè ní umra nìyẹn lọ́dọ̀ àwọn elédè. Àmọ́ lọ́dọ̀ àwọn àfáà ní ìmọ̀ Islam, àwọn àfáà tó mọ̀ nípa òfin Islam, wọ́n ní kí là ń pè ní umra? Òun ni ziyaratul baytil haram, baytillahi haram, li adai manasikin makhsusa. Òun ni ká lọ bẹ̀lé Olúwa ilé ọ̀wọ̀, ká lọ ṣàbẹ̀wò ilé ọ̀hún láníyàn yìí pé a fẹ́ lọ ṣe àwọn ìjọsìn kan tá a dáṣà lẹ́ṣà. Ziyaratu baytillahi haram, òun ni ká lọ ṣàbẹ̀wò ilé Olúwa, li adai manasikin makhsusa, láti lè lọ mú àwọn ìjọsìn kan tá a dáṣà lẹ́ṣà láàrin àwọn ìjọsìn, láti lọ mú wá ń bẹ̀. Òun náà ń pè ní alẹ́ umra lọ́dọ̀ àwọn afáà oní òfin Islam. Wa tusamma alhajjul asgar. Àwọn àfáà wọn tún máa pe umra ní hajj kékeré, hajj kékeré, hajj tó kéré, hajj kékeré ní umra jẹ́ nínú Islam. Ìtorí kí ló fà táwọn àfáà fi pè ní hajj kékeré, hajj tó kéré? Li musharakatiha alhajj, nítorí pé bàbá fẹ́ lọ ṣe hajj gangan, umra pàápàá tó máa ń kópa ń bẹ̀. Á ṣe umra ní ká tó ṣe hajj, àbí bàbá ṣe hajj tàn ká ṣe umra, méjèèjì wọnú ra wọn. Sábà yìí pé òun náà ń bá òun náà nípa kan tí ń kó nínú iṣẹ́ hajj ni wọ́n ṣe ń pè òun náà ní alhajjul asgar, ní wọ́n ṣe ń pè ní hajj kékeré. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń gbọ́ ètò yìí àti gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń wo ètò yìí, ẹ jẹ́ á lọ mọ̀ dájú o, kó dá wa lójú nínú ọkàn, ká máa fi gbogbo ẹnu sọ yí pé ajma'a al-ulama'u ala mashru'iyyatiha. Gbogbo àwọn àfáà tí ẹ̀sìn yé, gbogbo àwọn àfáà tọ́rọ̀ ẹ̀sìn yé nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé láti ìgbà ayé Ànábì wa Muhammad Tí ń jọ́ga gbogbo àwọn aláàfáà tẹ́sìn yé títí fi di òní, àti gbogbo àwọn àfáà tẹ́sìn yé lónìí náà, gbogbo wọn pátápátá, àwọn tòní, àwọn náà wọ́n kóra wọn jọ. Àwọn àfáà tàná àti gbogbo àwọn àfáà ńláńlá tẹ́sìn yé, gbogbo wọn pátápátá ni wọ́n pa ẹnu pọ̀ sí wípé Ìsìláàmù ṣe ká lọ ṣe umura, ká lọ ilé Olúwa ní Maka, ká lọ ṣe àwọn ìjọsìn kan tá a dáṣà lẹ́ṣà ká ṣe. Àwọn àpanupọ̀ àwọn àfáà wọn lọ́wọ́ ń bẹ́ẹ̀, wọ́n panupọ̀ sí pé umura o, Ìsìláàmù fọwọ́ sí ṣíṣe rẹ̀, Ìsìláàmù mú wá lófin pé àwa mùsùlùmí a gbọ́dọ̀ ṣe umura nínú ayé wa. Wà afdalu awqatiha, kò síjọ́ tí umura kò jẹ́ ṣíṣe láyé. Ní gbogbo ìjọ́ tílẹ̀ bá fi ń mọ́, tílẹ̀ ń ṣú, àtòru àtọ̀sán àti gbogbo àkókò, kò sígbà téèyàn ò lè ṣe umura, kò sínú oṣù téèyàn ò lè ṣe umura, kò sákòókò kan téèyàn ò lè ṣe umura láàárọ̀, kò sákòókò tá a lè ṣe lọ́sàn-án, kò sákòókò tá a lè ṣe nírọ̀lẹ́, kò sákòókò tá a lè ṣe lóru. A lè ṣe láàjìn òru, kódà ká tó kásùbà a lè ṣe umura. Àmọ́ àkókò wo ló lọ́lá jù tó já sí pé bẹ́ẹ̀ bá ṣe umura ń bẹ̀, ládá téèyàn fẹ́ gbà ní gbogbo àwọn ọjọ́ tó kù, dọ́bùlù ládá lèèyàn ó gbà lákòókò tí a ló fi nọ́lá jù yìí? Àwọn àfáà sọ fún wa pé afdal awqatiha, èyí tí fi ń nọ́lá jù nínú àkókò tó yẹ kéèyàn ṣe umura, kí ládàá nítọ̀hún kó lè kàǹkà, kí ládàá nítọ̀hún kó lè hẹrùmọ̀, kí ládàá nítọ̀hún kó lè tóbi níwájú Ọlọ́run. Àkókò wo ni? Náà ni nínú Ramadan. Umura téèyàn bá ṣe nínú Ramadan, ládàá téèyàn fẹ́ rí gbà ń bẹ̀, ha, ó lágbára, ó pọ̀, ó tóbi, ó hẹrùmọ̀ ju gbogbo ládàá téèyàn fẹ́ máa rí ní gbogbo àwọn ọjọ́ tó kù nínú ayé lọ. Liqawli nabiyyi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí ìkí àtọ̀là kúmọ̀ lọ́ba, ó sọ báyìí pé umratun fi Ramadan, kéèyàn lọ ṣe umura kan ṣo nínú Ramadan, kìí ṣe lẹ́ẹ̀mejì o. Kéèyàn wọkọ̀ kúrò ní ìlú wa níyìn, àbí kéèyàn wọkọ̀ kúrò nínú ìlú rẹ̀, àbí kódà kéèyàn máa jẹ́ ọmọ Maka, kéèyàn bí sínú Maka, kó mú kó wọ ilé ìwẹ̀, kó wẹ̀ jánábà, kó wá gbé ara mi, kí wọ́n níbo ní lọ, kó lóun lọ dé Kàábà, òun fẹ́ lọ ṣe umura. Umura tí ọmọ Maka bá ṣe nínú Maka nídìí Kàábà, àti umura tí àwa tá a jẹ́ ará Benin, táwa náà bá wọ bàálù kó ń bí, tá a dé mi court, tá a lọ gbé aṣọ ara mi, tá a dojúkọ Kàábà, táwa náà wà débẹ̀, tá a lọ ṣe umura ń bẹ́ẹ̀, tó jẹ́ ẹ̀ẹ̀kan ṣo náà la ṣe, ta'dilu hajjatan ma'i. Ànábì ní sábà pé inú Ramadan ni ẹni bá lè lọ dán wò tó lọ ṣe umura nínú Ramadan, Ànábì lóhun ọ̀tẹ̀fẹ́ mọ bí tẹ́nitọ̀ ti kúrò. Yálà ibi tó súnmọ́ Kàábà lẹ́yìn tó ń kó ni, yálà ibi tó jìnnà réréréréré lẹ́yìn tó ń ti kúrò, lọ wá ṣe umura nídìí Kàábà nínú Ramadan, Ànábì ní ta'dilu hajjatan ma'i. Ànábì ní ládá tẹ́nitọ̀ ń gbà, yóò gbà ládá ipò ṣe hajji pẹ̀lú ẹ̀mí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ha! Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin tọ́lọ́hun bọ́ àṣírí rẹ̀ pẹ̀lú owó, ha, opportunity ńlá ní níwájú yín, opportunity ńlá rèé níwájú gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, opportunity ńlá rèé níwájú gbogbo àwọn tá a jẹ́ mùmínì ní òdodo, opportunity ńlá lélẹ́yìí fún gbogbo àwọn tá a jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀. Ìpè umra kan ṣo, umra tá a sì ń sọ yìí nísìn, tẹ́rọ bá pọ̀ ń di Kaaba àti Safa sí Marwa, Bóyá ló lè náyàn ní wákàtí 2, bóyá ló lè náyàn ní wákàtí 2 tó fi parí ẹ̀, àti tàwáfù àti sáyù bayna Safa wal Marwa, àti pé kó lọ di omi Zamzam tí kì í bá ṣe àkókò táàtì sínú. Bọ́ bá ti lè ṣe tàwáfù tó ṣe sáyù bayna Safa wal Marwa, kó o sì lọ kó o lọ gérun orí rẹ̀, ìṣẹ́jú mélòó, wákàtí mélòó lèèyàn lè fi ṣe? Kò ju iṣẹ́ ìní lọ. Bẹ́ẹ̀ bá ti lè ṣe bẹ́ẹ̀ láàrin wákàtí 1 sí wákàtí 2 lẹ́ẹ̀kan ṣo ní Ramadan, ànábì ní ládá tẹ́ntọ̀ fẹ́ gbà yóò gbà ládá àwọn ẹni tó ṣe hajj pẹ̀lú wọn ànábì. Gbogbo wa náà ká sì má gbàgbé ipe hajja nàbí sallallahu alayhi wa sallam hajjatan. Ẹ má jẹ́ àgbàgbé o ipe ànábì ò ṣe hajj méjì lójú ayé rẹ̀, ànábì ò ṣe hajj mẹ́ta, kò ṣe mẹ́rin, hajj kan ṣo náà lànábì ṣe láyé tá ń pè ní hajjatul wada. Hajj tánàbì ṣe náà ó tún fi dágbére fáyé ni. Lẹ́yìn oṣù bíi mélòó kan lẹ́yìn hajj ni ànábì dágbére fáyé. Hajj míì ò tún bá ànábì láyé mọ́ lẹ́yìn ìjọ tí ànábì ti lọ ṣe hajj ìdágbére fáyé. Hajj míì, ọdún míì ní hajj kò dé bá ànábì láyé tánàbì fi jáde láyé. Ànábì wa ń fọwọ́ sọ̀yà nísìnyí pé ìrẹ́ mùsùlùmí tó kówó ara rẹ, àbí bẹ́ẹ̀ kọ́ o mówó, àbí bẹ́ẹ̀ kọ́ oréyàn kan ó rán ẹ ní Maka, ó rán ẹ ní umra pé ọ̀rẹ́ dìde wá lọ umra ọdún yìí, ọ̀rẹ́ mi má fi para o, má fi para o, tètè yára lẹ́ẹ̀kan náà kó lọ ṣe umra ní kó mbẹ́. Má sọ pé kí ló dé tí ò kó hajj fún ẹ, má sọ pé kí ló dé tí ò jẹ́ kó dásìkò hajj kó kó hajj fún ẹ kó fi lọ ṣe hajj. Má dà á lẹ́bi bẹ́ẹ̀. Tó bá ti já sí pé ní Ramadan náà ni wọ́n bá kówó fún ẹ, tètè sáré lọ kó lọ ṣe páà kó kó mẹ́, nítorí pé umra tó bá lọ ṣe inú Ramadan ń ṣe déédéé ànábì ni ó gba aládá ẹni tó ṣe hajj pẹ̀lú èmi ànábì. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Kásì má gbàgbé pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ṣe umra, àmọ́ gbogbo umra tánàbì ṣe lójú ayé rẹ̀, ẹ̀ẹ̀mẹ́rin lànábì ṣe umra nígbèsí ayé rẹ̀. Ẹ̀ẹ̀mẹ́rin lànábì lọ di Kaaba ló lọ ṣe umra kó tó jáde láyé. Gbogbo ẹ̀ẹ̀mẹ́rin náà kò sí kan tó bọ́ sínú hajj, kò sí kan tó bọ́ sínú Ramadan nínú ẹ̀. Àsìkò tá a máa ń ṣe hajj ní gbogbo umra ànábì mẹ́rẹ̀ẹ̀rin ló bọ́ sí. Ajá sí wípé ìwọ tó bá náwó lọ́wọ́ tó gbọ́ wáàsí lónìí ní Sunna TV, má jẹ́ kí Ramadan ọdún yìí má jẹ́ ó parí kó tó lọ Mọ́kà, kó tó lọ ṣe umra kókó mẹ́, kó ba lè gba aládàá yìí pé o ṣe hajj pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí mo fẹ́ sọ fún ẹ, má sọ yìí pé o ò tí ì ṣe hajj gangan, o ò ní lọ ṣe umra. Bọ́ bá jẹ́ sí pé umra ló kọ́kọ́ yọ nínú Ramadan yìí, sáyé lọ kán eléyìí ní kó ń bẹ̀ kó sáyé lọ ṣe, kó o tó mọ wá retí bóyá Ọlọ́run lè gbé hajj wá. Bọ́lọ́run bá gbé hajj wá fún ẹ, famarhaba. Bọ́lọ́run bá sì gbé wá tó bá fi jáde láyé, umra kan ṣo tó bá ti ṣe nínú Ramadan náà, ó gbà ládàá pé o ṣe hajj pẹ̀lú ànábì wa Muhammad lójú ayé ànábì kánàbì tó jáde láyé. Wàlẹ̀ umra ti fadail. Ìrẹ́ ọmọ ìyá mi, umra ṣíṣe ní gbogbo àkókò kákòókò, ní gbogbo èyí ó lè wù jẹ́ kó jẹ́ nínú àsìkò láyé, umra ní ọlá tó pọ̀. Bọ́bọ́ tó wá lọ bọ́ sínú Ramadan yéé, ọlá tún kún ọlá ni, ládá ń kún ládá ni fẹ́ni tó bá lọ ṣe inú Ramadan. Alákọ̀ọ́kọ́ iṣẹ́ tí umra máa ń ṣe lára ẹni tó bá lọ ṣe, tekfiru dhunub, ìkọ́kọ́ máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ lára ẹni tó bá lọ ṣe ni. Umra máa jẹ́ sábàbí tọ́lọ́run fi máa pẹ̀ṣẹ̀ rẹ̀ lára ẹni tó bá lọ ṣe kó tó kẹ́ńtọ̀n tó jáde láyé. Ká má wàá sọ tó bá tẹ̀ wá lọ jẹ́ sínú Ramadan, ládàá tẹ́ńtọ̀n fẹ́ gbà àti ẹ̀ṣẹ̀ tọ́lọ́run fẹ́ ha dànù kó lára ẹni tọ̀hún yóò ju àwọn ọjọ́ tó kù lọ láàrin oṣù 11 tó kù tí kìí ṣe Ramadan. Bóyá ilé bí mi pé ibo ni ẹ̀rí ọ̀rọ̀ tí mo wí yìí wà. Wọ́n ní ọ̀rọ̀ tá a bá sọ tí a bá rí Alukùránì Aya Kùránì fi ṣẹ̀rí fún, táàrí súnà Ànábì fi ṣẹ̀rí fún, ọmọ àlè ọ̀rọ̀ ni. Nítorí kọ́rọ̀ tí mo wí yìí kó má bàa jẹ́ ọmọ àlè ọ̀rọ̀, Ànábì ní al umratu ila al umrati kaffaratun lima baynahuma. Kéèyàn ṣe umra kan nísìn ṣe umra míì, umra máa pa àṣìṣe rẹ láàrin ra wọn ni. Bó bá ṣe umra kan nísìn, yóò pa gbogbo àṣìṣe tí ń bẹ lára rẹ, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ wúwú wẹ́ṣẹ̀ yóò pa rẹ. Ezajitun batil kabair, lópin ìgbà tó o bá ti lọ ìdí ẹ̀ṣẹ̀ ńlá, àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́ tí ń bẹ lára rẹ, umra kan ṣo tó o bá ṣe yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ tí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́ tí ń bẹ lára rẹ yóò pa rẹ. Bọ́bá jẹ́ nínú Ramadan lọ́wọ́ lọ ṣe, èyí tí ó parẹ́ yóò jù bẹ́ẹ̀ lọ. Wa min fadaili al-umra, nínú ọlá tí ń bẹ fún umra, alibarakatu fil mali wa kathratu. Umra máa jẹ́ kí alùbáríkà kó wọnú owó ẹni tó bá lọ ṣe umra, wa kathratu, yóò tún jẹ́ kí owó ẹni tó ń kó máa pọ̀ sí i. Wa tardil fakri lil muslim, bákan náà umra, ẹni tí bá ń lọ ṣe umra, umra tó máa lé òṣì kúrò lára ẹni tí bá ń lọ ṣe umra. Ò ní jẹ́ kí òṣì kó kan ẹni tí ń lọ ṣe umra. Ah, Allahu akbar! Ẹ̀yin mùsùlùmí, kí làwọn ò rán sí yẹn ní pé bó bá fẹ́ di olówó, tó fẹ́ di olówó àná, tó sì ń fẹ́ kówó rẹ̀ máa pọ̀ sí i lójoojúmọ́, kó máa pọ̀ sí i lọ́dọọdún, fa alayka bil umra wala siyama fi haza shahr al mubarak. Ọ̀dọ̀wọ́ rẹ̀ pẹ̀lú pé kó lọ ṣe umra. Ká má tẹ̀ wá sọ nínú oṣù alálùbáríkà tá ń bẹ yìí, bọ́ bá lọ ṣe é yéé, ó kò lára tó pọ̀ ń bẹ. Bákan náà, òṣì ó mọ̀ jìnnà sí ẹ réréréré, òṣì ò ní débi tó wà láyé. Bákan náà, àlùbáríkà yóò wá jókòó tiẹ̀, yóò jókòó ti owó rẹ̀, yóò jókòó ti dúkìá rẹ̀, yóò jókòó ti gbogbo tí ń jẹ́ àwọn ọmọ rẹ̀ látòkè délẹ̀. Ó ní mọ́ṣì, bẹ́ẹ̀ náà lára àwọn ọmọ náà ò ní mọ́ṣì, wọn ò ní mọ́ dààmú láyé, ọ̀rẹ́ ò ní mọ́ dààmú. Èmi kí mo wí o, Ànábì ló wí bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní tí ń sọ fáwọn mùsùlùmí pé ká jẹ́ kí wọ́n múra wa kọ́ pọ̀. Bàbá ti rẹ́ inú gbogbo Ramadan lọ́dún kọ̀ọ̀kan, ká máa lọ ṣe umra. Faqala sallallahu alayhi wa sallam, Ànábì wa ń sọ báyìí pé tabi'u bayna al-hajji wal umrati fa innahuma yanfiyani al-faqra. Ah, àwa mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ á dátọ́mì. Bàbá dátọ́mì, bàbá ti padà dé, a máa wá tẹ̀síwájú lórí àwọn ọlá tí ń bẹ fún umra nínú Ramadan. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nínú ọlá tí ń bẹ fún Ramadan gẹ́gẹ́ bí táwí, a ní umura a máa jẹ́ kí àlùbáríkà kó wọnú owó, a sì jẹ́ kí owó ní kó máa pọ̀ sí lọ́dọ̀ ẹni tó ní tí ń lọ ṣe umura. Bákan náà, tí ń jóṣì yóò jìnnà sí bàbá olówó tí ń lọ ṣe umura, yóò jìnnà sí dúkìá rẹ̀, léyìí tí mínú dúkìá rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, ìyàwó àti gbogbo àwọn alájọgbé rẹ̀. Bákan náà, èyí tí ò mínú dúkìá rẹ̀ gẹ́gẹ́ bí owó, àlùbáríkà owó yóò máa pọ̀ sí lójoojúmọ́. Lànàbí wa ṣe ń pè wá lákìyèsí pé ẹ̀yin mùsùlùmí, kò sẹ́ni tí ò ní fẹ́ kówó rẹ̀ máa pọ̀ sí, kò sẹ́ni tí ò ní fẹ́ kí ọlá rẹ̀ máa pọ̀ sí, kò sẹ́ni tí ò ní fẹ́ kí àlùbáríkà kó wọnú owó rẹ̀. Lànàbí ṣe sọ pé bẹ́ẹ̀ bá ń fẹ́ gbogbo kíní wọ̀nyí, ẹ jẹ́ kí umura yín, ẹ jẹ́ kí ẹ máa ṣe umura ní tẹ̀lé tẹ̀lé, ẹ jẹ́ kí umura yín kó pọ̀. Ànábì wa ń sọ pé tabi'u bayna al-hajji wal umra, bẹ́ẹ̀ bá ṣe hajj kan tán, bẹ́ẹ̀ mi bá tún yọ, ẹ tún lọ ṣe, ẹ ṣe umra lọ́dún yìí, bọ́ bá tún lọ́dún tí ń bọ̀, bágbára bẹ́ẹ̀ bá tún wà, ẹ tún lọ ṣe. Ẹ máa ṣe hajj lẹ́yìn hajj, ẹ máa ṣe umra tẹ̀lé umra. Fàyínàhùmá, nítorí hajj ṣíṣe, wal umra, àti umra ní lílọ, yanfiyani al-faqra wa dhunub, àwọn méjèèjì wọn a máa gbọ́n òṣì kó lára èèyàn ni.
Wọ́n á tún máa gbọ́n ẹ̀ṣẹ̀ kó lára ẹni tí bá ń ṣe umra àbẹ́ni tí bá ń ṣe hajj. Ẹni tí ń ṣe hajj tí ń ṣe umra, àbẹ́ni tí ń ṣe umra nìkan ṣo, òṣì á máa gbọ̀n kó lára rẹ̀. Bákan náà ẹ̀ṣẹ̀ ó máa gbọ̀n kó lára rẹ̀. Bẹ́ẹ̀ náà lẹni tí ń ṣe hajj, gbogbo àkígbà tó bá ti lọ hajj ní tó bá dé, yóò máa padà wálé rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ bí tí ò lẹ́ṣẹ̀ kan lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni umra. Èyí tó wá jẹ́ pabambarì ńbẹ̀ lára hajj àti umra ni pé àwọn méjèèjì wọn á tún máa sọ̀yàn di olówó, wọn á lé òṣì jìnnà, owó ẹni tó yóò máa pọ̀ sí lójoojúmọ́. Nínú ọlá tí ń bẹ fún alẹ́ umra, annaka ta'dilu li jihad fi sabilillah. Umra ní ṣíṣe ń ṣe déédéé bí ẹni pé kéèyàn kó ọkọ́, kéèyàn gbé àdá, kéèyàn gbé ìbọn, kéèyàn gbé flèche ọfà, kéèyàn sọ pé òun lọ sójú ogun, òun fẹ́ lọ jà sójú ọ̀nà Ọlọ́run. Khususan lin-nisa, pàtàkì jùlọ fáwọn obìnrin. Ṣé ẹ̀mọ́ pé obìnrin ò lágbára láti sọ pé mo fẹ́ lọ sí ojú ogun, kó wá mú àdá, kó mú ìbọn, kó mú ọfà, kó kó gbogbo ìdání, kó sọ pé òun lọ ojú ogun? Islam ò faramọ́ bẹ́ẹ̀ fóbìnrin. Àmọ́ nǹkan kan wà tó jáde pé bóbìnrin bá ṣe é, ń dúró ní dúró pé òun náà gbé ọkọ̀ ọkọ́, ó kó àdá, ó kó ìbọn, ó kó ọfà, ń lọ sójú ogun ni. Kí ni nǹkan náà? Náà ni àlẹ́ umra àti hajj. Gbogbo obìnrin tí bá ń lọ sí umra, tí ń lọ sí hajj, wọ́n máa fún un ní ládàá wípé ń lọ sí orí fídì bí tí wọ́n ti ń jagun, tí àwọn kèfèrí àtàwọn mùsùlùmí tí wọ́n jọ pàdé ra wọn pẹ̀lú idà àti ọ̀bẹ àti ìbọn àti ọfà. Irú ládàá táwọn ẹni tọ̀hún yóò gbà, irú ẹ̀ náà ni obìnrin tí ó ń lọ umra àbí tí ń ṣe hajj, irú ládàá ẹni tó jà sójú ọ̀nà ọ̀tọ̀lọ́hun títí tó fi kú, òun lá kọ̀ fún un. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, èyí tí ó máa jẹ́rìí lórí ẹ̀, Ànábì ní jihadul kabir wa sagir. Ṣe rí àwọn àgbàlagbà tí wọ́n di kẹgẹ́kẹgẹ́ tó jẹ́ pé agbára ni wọ́n fi ń tẹ̀lẹ̀, in táwọn náà fi lè máa lọ jagun sójú ọ̀nà ti Ọlọ́run náà ni umra àti hajj. Bẹ́ẹ̀ náà ni ọmọ kékeré, in tóun náà lè fi jagun sójú ọ̀nà ti Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni obìnrin, in tóun náà lè fi jagun sójú ọ̀nà ti Ọlọ́run náà ni alhajju wal umra. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, màá máa sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá dà níyàn láti lọ ṣe ìjọsìn yìí, tó fẹ́ lọ ṣe umra fún Ọlọ́run ní Maka, pàtàkì jùlọ lákòókò tá ń bẹ inú Ramadan yìí, fa alayka an yukhlisa fi ibadatihi lillah. Kó tó kó ń lé, dàníyàn pé ó fẹ́ lọ ṣe umra yìí nítorí tọlọ́run ni. Má dàníyàn kankan, má dàníyàn kankan fi kó ń lé, dàníyàn pé mo fẹ́ lọ jọ́sìn fún Ọlọ́run, nítorí pé li'anna Allaha ta'ala la yaqbalu minal amali illa ma kana khalisan liwajhihil karim. Nítorí gbogbo ìjọsìn tí Ọlọ́run bá láàlẹ̀ fáwọn mùsùlùmí kíkà máa ṣe, kò sí kan bẹ́ẹ̀ téèyàn ó ṣe tọ́lọ́run ó tẹ́wọ́ gbà, àyàfi èyí tí bá ń ṣe déédéé pé a fi wá ojú rẹ̀ Ọlọ́run, tí kìí ṣe pé a fi wá ojú rẹ̀ èèyàn nìkan ṣọlẹ̀ Ọlọ́run ó gbà lọ́dọ̀ wa. Áyà tí ń wí bẹ́ẹ̀, Ọlọ́run ní faman kana yarju liqa'a rabbih falya'mal 'amalan salihan wala yushrik bi ibadati rabbihi ahada. Ẹnikẹ́ni tó bá mọ̀ ìpóhùn ó dùn níwájú Ọlọ́run rojọ́njọ́ kan, falya'mal 'amalan salihan, kó máa ṣiṣẹ́ rẹ̀ o, wala yushrik bi ibadati rabbihi ahada, kó má pa nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run. Bọ́lọ́run bá ní kó ṣe ìjọsìn kan, kó ṣe nítorí tọlọ́run, kó má ṣe nítorí ẹnìkan, kó má ṣe nítorí ti ẹnìkan, kó sọ pé torí èèyàn kan báyìí lòun ṣe ṣe ìjọsìn báyìí. Ọlọ́run tó pàṣẹ rẹ̀, òun ni kó torí ẹ̀ kó fi ṣe. Wa alayka an yabta'ida ní riya. Lórí ìtawí, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tó gbọ́ wá sí yìí pé ká ṣe umrah nínú Ramadan, ó ní ọlá tó pọ̀, tó sì gbọ́ àwọn aládá tí ń bẹ́ẹ̀ nísìn, irú ẹni bẹ́ẹ̀ tó dà ní àti lọ, ó ti dà níyàn torí tọlọ́hun. Wa an yabta'ida ní riya, kó sì tún jìnà sí kárí mi. Bọ́ bá ti dà níyàn pé torí tọlọ́hun ló ti fẹ́ lọ ṣe é, yọ kárí mi kúrò nú ọ̀rọ̀ rẹ, fi lọ umrah. Walbathan madihi nas. Bákan náà, má máa ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ pé ibo mo lè rìn gbà nísìsiyìí táwọn èèyàn ó fi máa yìn mí ìpè àwọn tó lọ umrah 2026 rèé, Àwọn tó lọ ní umura 2026 rèé, àwọn tó lọ umura ọdún yìí rèé. Gbogbo tó lè máa bí kárìmí, tó lè bí ẹ̀yìn àwọn èèyàn lórí ìjọsìn umura tó fẹ́ lọ ṣe fọ́lọ́hun, jìnnà sí i. Èyí tí mo tún fẹ́ sọ fún ẹ ni pé alayka an tata'allama hadiya nabiyyi sallallahu alayhi wa sallam. Ilé ọmọ ìyá mi tó fẹ́ lọ umura lọ́dún yìí, àbí wọ́n ọmọ ìyá mi tó fẹ́ lọ ṣe umura nínú Ramadana, gẹ́gẹ́ bí n ta wí pé inú Ramadana ló dáa jù kéèyàn ṣe umura, kéèyàn gba lè gba ládá tó pọ̀ jù ń bẹ́ẹ̀. Alayka an tata'allama hadiya nabiyyi sallallahu alayhi wa sallam. Ọ̀dọ̀wọ́ rẹ̀ ò kó tó kó ń lé má gbogbo ìlànà tá a máa ń gbà tá a fi máa ń ṣe umura ní ìlànà Ànábì wa Muhammad tánàbí fi la umura kalẹ̀, kọ́ kó mọ̀ kó lè lọ lò ó lọ́hùn. Hatta tuaddiyaha bi tariqatin sahiha, nítorí pé bó bá dé Mákà, kó lè ṣe umura yìí ní ọ̀nà tí ó mọ́ kangakanga lọ́nà tánàbí ńlá kalẹ̀, kó lè gbèrè ọ̀nà náà, kó lè fi ṣe umura rẹ̀, kí umura rẹ̀ kó lè jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Sì mọ́ lọ mọ̀dájú o ipe gbogbo ìjọsìn tó bá lọ ṣe tó bá ti lè yapa sí ìlànà ànábì, Ọlọ́run ó dàálù ẹ̀ láyà ni, Ọlọ́run ò ní gbà. Nítorí pé ṣurutu qabulil amal, májẹ̀mú tọ́lọ́run fi máa tẹ́wọ́ gba ìjọsìn lọ́wọ́ àwa mùsùlùmí méjì ni. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, al-ikhlas lillahi ta'ala. Ẹni tó fẹ́ lọ ṣe ìjọsìn fún Ọlọ́run, yàtọ̀ sí umura o, gbogbo ìjọsìn tó bá ti fẹ́ ṣe fọ́lọ́run ní lọ ṣe ìjọsìn nítorí tọlọ́run, má ṣe nítorí èèyàn. Ẹlẹ́ẹ̀kejì tí ó jẹ́ sábàbí tọ́lọ́run fi tẹ́wọ́ gba ìjọsìn ní lọ́dọ̀ rẹ̀, an yakuna muwafiqan li hadi nabi sallallahu alayhi wa sallam, kí ìjọsìn náà kó ṣe déédéé mọ́ ìbánabi ṣe làálẹ̀. Bó bá ti lè yapa sí ìlànà ànábì, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì sọ fún yìí pé níjọ́ tí ànábì lọ ṣe hajj ìdágbére, níjọ́ tí ànábì lọ ṣe hajj ìdágbére, ànábì ń sọ fáwọn sàábé rẹ̀ níjọ́ náà nínú hajj yìí, ànábì kọ́kọ́ ṣe umura. Nígbà tí ànábì fẹ́ máa ṣe umura yìí, ànábì ń sọ fáwọn mùsùlùmí níjọ́ náà pé khudhu anni manasikakum, ẹ̀kọ́ ìjọsìn tí mo fẹ́ ṣe yẹ, ẹ̀kọ́ dáadáa lọ́dọ̀ mi. Bí mo ṣe fẹ́ làálẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ẹ máa ṣe lọ títí táyé ó fi parẹ́, ẹ má yapa rẹ̀ o. Bí mo ti fẹ́ gbé kalẹ̀ gẹ́lẹ́ yìí, bí mo ti fẹ́ ṣe gẹ́lẹ́ yìí, bẹ́ẹ̀ náà ní kẹ́yìn náà máa ṣe títí tẹ́tí kọ̀ọ̀kan yóò fi máa kó láyé. Àlẹ́gẹ́ ẹ̀yìn àtàmìrẹ́ bíi máàlìn halalin. Ìkìlọ̀ tí mo tún fẹ́ ṣe fún rẹ alálàájì àbí rẹ oníhúnmúra tó fẹ́ lọ ṣe húnmúra nínú Ramadan ọdún yìí, an ta'tamira bimalin halalin tayyibin, má mú owó gbájú ẹ̀ fi lọ húnmúra, owó tó fi ṣe jìbìtì fẹ́nìkan, owó tó ti ṣàbòsí rẹ̀ fẹ́nìkan, tó ti gbá ẹni tọ̀hún mọ́lẹ̀, kó wá ní èrè tí mo rí ọ̀pọ̀ dáadáa, ìmúnú ẹ̀ ń lọ fi ṣe tọ́lọ́hun, ìmúnú ẹ̀ ń lọ sáré fi ṣe ń múra kí n fi padà wálé lẹ́yìn àwẹ̀, màá sáré lọ ṣe ń múra. Má dán wò, owó tó mọ́ kangakanga lówó tó ṣiṣẹ́ rẹ̀ tó làágùn, owó náà ni ó mú kó lọ fi ṣe umura fún Ọlọ́run. Àmọ́ owó jìbìtì, owó àbòsí, owó 419, owó pé bóyá ọtẹ̀ka, bóyá ọgbájú ẹnìkan ni, bóyá ọgbà àgbà ọ̀nà tó ọ̀nà, bóyá ọgbà àgbà àlùmọ̀kọ́rọ́ yìí ni, bóyá ó sì ṣe tí kó dájú pé o kojú ẹ̀ báyìí fi ṣàbòsí fún ni, má kóró owó bẹ́ẹ̀ kó léhùn lọ fi ṣe umura o, Ọlọ́run ní tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀. Fa inna Allaha ta'ala tayyibun, nítorí pé Ọlọ́run ọba, ọba tó mọ́ ni Ọlọ́run, la yakbalu illa tayyiban, Ọlọ́run ò ní gba nǹkan kan àfi nǹkan tó mọ́, àfi nǹkan tó bá mọ́ lọ́lọ́run lóhun ó gbà lọ́dọ̀ wa. Bọ́ bá rí bẹ́ẹ̀, ìrẹ́ ọmọ ìyá mi, ó rà kíyèsí tí mo pè é sí, bá a ṣe ní umura dáa tó yìí, bá a ṣe ní umura dùn tó yìí, bá a ṣe ní ládá wà lérí umura tó nínú Ramadana yìí, kì í wá ṣe kó kówó olówó kó fi lọ o, kì í wá ṣe pé kó gbọ́ wá sí tẹ́ni tí kò sọ pé hàn á ìmọ̀ yí pé ọlá pọ̀ lérí ká ṣe umura ní Ramadana tó báyìí, ó ti ẹ̀ da ẹ̀mí pẹ̀lẹ́ nìkan Àjọ ń ṣe òwò kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nísìn, gbogbo ọ̀nà tí màá fi gbá a mọ́lẹ̀, tí màá fi rí owó, tí màá lọ ra tíkẹ́ẹ̀tì, tí màá lọ gba visa Maka, tí ń fi lọ ṣe umra nínú Ramadan yìí, gbogbo ọ̀nà rẹ̀ ni màá sá kí Ramadan yìí tó parí. Má dán wò. Bọ́ bá dán wò, gbogbo àkígbà tó bá fi gbé aṣọ ara mi, tó bá ń sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak, gbogbo tó bá fi ń wí gbólóhùn ni lọ́nà Maka, bọ́ bá ń sọ labbaik Allahumma labbaik, àwọn mọ̀lẹ́kọ̀ mọ̀ sọ pé la labbaik wala sa'daika, ẹnìkan ò gbà pé rẹ, ó sì ní ṣoríire. Àwọn mọ̀lẹ́kọ̀ mọ̀ ṣépè fẹ́ nítọ̀hún, wọ́n tún mọ̀ sọ pé ìpè tá ń pè ẹ́ tó wá ń jẹ́ pé ó fò, ẹnìkan ò pè ẹ́ nípèkúpè tó fi wá ń jẹ́ pé, tó fi wá ń jẹ́ pé ìrégbè báyìí. La labbaika, àgbà pé rẹ, wala sa'daika, ó ní parí ẹ̀ síbi tó dáa, wala sa'daika, in tó fi wá ṣe, in tó fi wá ń ṣèjọ́sìn yìí, àtúbọ̀tán rẹ ò ní dáa lórí ẹ̀. Àwọn mọ̀lẹ́kà ọmọ iṣẹ́ bílẹ̀, wọ́n sì mọ̀ sọ pé àwọn ọgbà pé rẹ̀. Nítorí náà owó tó kò lọ ń ra tọ́lọ́hún ó mọ̀ tó mọ̀ sọ làbẹ́ẹ̀kà, táwọn mọ̀lẹ́kà náà mọ̀ sọ pé káàbọ̀, máa wọlé máa rọra, wafdullah, àlejò Ọlọ́run, ẹ máa wọlé máa rọra, duyuf Rahman, àwọn àlejò ọba Ọlọ́run ọba àbá àjọkẹ́ ayé, ẹ máa wọlé máa rọra. Èyí táwọn mọ̀lẹ́kà fi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ, wọn ò ní sọ bẹ́ẹ̀ fún ẹ sábà pé owó rẹ ò mọ́. Nítorí náà owó tó mọ́ làá fi máa lọ ṣe umra. Wa an tatazawwad li umratika ya akhi, ilé ọmọ ìyá mi ta ní umra dáa yìí, tá a sọ fún pé umra dáa tó o sì ń múra àti lọ, èyí tí mo fẹ́ sọ fún ẹ ni pé tatazawwad li umratik, kó o tó gbéra ńlé, kó o tó lọ wọ bàálù, kó o tó lọ wọ plane, àbí kó o tó lọ gba visa, èyí tí mo fẹ́ sọ fún ẹ ni pé tètè ṣe èsè ń pa in tó fẹ́ mú lọ ní jíjẹ, in tó fẹ́ mú lọ ní kọ̀mpìrìmé téèyàn ń lò fàlàáfíà bá rẹ̀ pẹ́pẹ́pẹ́ kan bá ń dààmú rẹ̀, tètè máa bẹ̀rẹ̀ sí máa pè, tètè bẹ̀rẹ̀ sí ní máa prepare rẹ̀ sílẹ̀. Àwọn nǹkan tá a máa ń jẹ sẹ́nu tí kìí ṣe nǹkan tí ìlú Mẹ́kà tí ò fara mọ́, láwọn oúnjẹ lágbàá, èlùbọ́, sẹ̀mó, gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ lọ́dọ̀ wa ní oúnjẹ tó bá làáfíà, tó oúnjẹ tí ó jẹ́ oúnjẹ tí ó ṣe é fi hàn, máa ṣàájọ. Ní tí ó tó jẹ́ lọ́hùn títí tó fi padà. Wọ́n bá yẹ kí àwọn ẹ̀kọ́ mọ́ pẹ́pẹ́pẹ́ ní tó lè máa lò sí tí ò fi ní gbé janlẹ̀ lọ́hùn, bẹ̀rẹ̀ sí máa dira rẹ̀ sílẹ̀ hatta ta'uda ila baladika, títí tó fi padà sínú ìlú rẹ̀. Gbogbo àwọn nǹkan tó lò lọ́hùn, àwọn nǹkan tó máa jẹ lọ́hùn, àwọn nǹkan tó fi máa wọ àlàáfíà rẹ̀ lọ́hùn, tètè pèsè rẹ̀ sílẹ̀ kó tó máa lọ, láwọn nǹkan tó lò títí tó fi padà sílé. Li'alla tuzilla nafsaka bisu'ali nas. Kí ló wà tá a fi wí bẹ́ẹ̀ fún ẹ, tá a fi ní o tọ́jú nǹkan tó jẹ lálọ́ àtàbọ̀, àwọn kọ̀mpìrìmé tó máa ń lò fún sàǹtẹ̀ rẹ lálọ́ àtàbọ̀, tọ́jú ẹ̀ kó lọ lálọ́ àtàbọ̀, tọ́jú rẹ̀ kó dáadáa. Bákan náà gbogbo nǹkan tó mọ̀ yí pé ó jẹ́ nǹkan tó lè lò lọ́hùn, láwọn nǹkan tí ó bófin wọn mu lọ́hùn, tó mọ̀ yí pé yóò ṣe láǹfààní lọ́hùn, mo dá ọ, bóyá aṣọ òtútù ni, bóyá aṣọ ooru ni, méjèèjì náà ló wà lọ́hùn. Èyí tó fẹ́ bá pàdé lọ́hùn, èyí tó fẹ́ bá pàdé lọ́hùn, àwa àmọ̀ ní dèdé àkókò yìí. Bóyá ooru ló fẹ́ bá pàdé ni, àmọ̀, bótútù ló fẹ́ bá pàdé ni, àmọ̀. Ǹjẹ́ múra òtútù kó o sì múra ooru, múra méjèèjì dání láwọn aṣọ bẹ́ẹ̀, láwọn aṣọ tó lò lọ́hùn títí tó fi padà sílé rẹ̀. Kí ló fà tá a fi wí bẹ́ẹ̀? Lè alla tuzilla nafsaka bisu'ali nas, nítorí pé bọ́ ọ bá dọ̀hùn kí kọ́ máa lọ do ní báárà lọ́hùn, káyé má bàa máa wá béèrè lọ́dọ̀ rẹ pé ẹ dákun, ta lọ́nà ìwà Mákà ìpè ká ṣe ń múra, èmi náà fúnra mi mọ̀ wá, ẹ̀yin fúnra yín lẹ wá, lẹ́ẹ̀mọ̀ yí pé ó yẹ kẹ́ mú owó tẹ́ fẹ́ fi máa jẹun lọ́wọ́ dání wá, ẹ mọ̀ yí pé àìmọ̀ yí pé ó yẹ kẹ́ múra òtútù láti ìlú yín kẹ́ tó wá, ẹ mọ̀ yí pé ó yẹ kẹ́ múra ooru láti ìlú yín kẹ́ tó wá, kọ́ má bàa máa lọ bẹ̀rẹ̀ sí lọ tọrọ aṣọ lọ́hùn, aṣọ òtútù, kọ́ má bàa máa lọ bẹ̀rẹ̀ sí tọrọ aṣọ Tó máa wọ̀ lásìkò ooru lọ́hùn, àbí bẹ́ẹ̀ kọ́, kó máa di pé tí ó máa lọ tọrọ kọ̀m̀pìrìmé lọ́hùn nígbà tó mọ̀ nígbà rẹ̀ kan ṣe é, káwọn àyàn kí wọ́n bá máa lọ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lọ́hùn nígbà tí wọ́n náà bá lọ yẹ̀yẹ́ ara rẹ̀ pẹ̀lú pọ́n lọ ti tọrọ báárà. Tó bọ́ bá dé Mákà, bàbá fẹ́ lọ ṣe umra, kí làwọn ojúṣe tó yẹ kó o ṣe bọ́ bá dọ̀hùn? Alákọ̀ọ́kọ́, àrkánù lọ umra. Umra tó fẹ́ lọ ṣe, ó ní àwọn orígun kan tó gbé e lọ́wọ́, tó já sí pé àwọn nǹkan tá a fẹ́ kà yìí, ò gbọ́dọ̀ má ṣe ni. Bó o bá ṣe, ò ní umra. Àwọn nǹkan tá a fẹ́ kà yìí, àrkánù lọ umra ni. Tí a bá ti kà á sílẹ̀ fún ẹ, bọ́ bá ti gbọ́ báyìí nísìn, ò gbọ́dọ̀ má ṣe bọ́ bá ti dọ̀hùn. Alákọ̀ọ́kọ́, bọ́ bá ti dé Mákà, ó dúró ní mikot, ibi tá a ti máa gbé ara mi. Bọ́bá já sí pé ọba kọ́mbè náà ń bí ló já sí pé Madina ló sọ̀kalẹ̀ sí, ó lọ Dhul Hulaifa, ibi táwọn ará Madina ti máa gbé ara mi nù láti lọ Mákà. Ìwọ náà ó dúró ń bẹ́ẹ̀, ó bá wọn gbé ara mi. Bọ́bá gbé ara mi ń bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ó máa wí gbólóhùn yìí nínú bọ́ọ̀sì tó bá wà, nínú mọ́tò tó bá wà, títí ó fi lọ fojú gan ní Kàábà báyìí. Bọ́ bá fojú gan ní Kàábà, tó bá wọnú ilé, ó bá wọnú mọ́sálásí Kàábà, lẹ́yìn ìgbà tó ti dálù àlá, àtọwáf, tàwáfù ló kọ́kọ́ ṣe. Ìyẹn ní pé tàwáfù ló kọ́kọ́ ṣe lẹ́yìn ìgbà tó ti gbé ara mi láti Mọ̀dínà fi dé Mákà. Bọ́ bá ṣe tàwáfù tán, tàwáfù yóò ṣe lẹ́ẹ̀méje, ó yípo Kàábà lẹ́ẹ̀méje. Lẹ́yìn wá gbà náà, bọ́ bá pé méje bù ṣe, ó wà lọ àsáyù bayna Safa wal Marwa, ó wà lọ ibi tí wọ́n ti ń ṣe Safa sí Marwa, ibi tó ti máa lọ ta chẹ́chẹ́chẹ́chẹ́. Bọ́ bá wá débi, ó lọ ṣe Safa sí Marwa, àkókò náà ti ń lọ. Mẹ́tẹ̀ẹ̀ta yìí là ń pè ní arkanu lọ umra. Ọ gbọ́dọ̀ má ṣe kanú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bọ́kàn bá ti lè bọ́ ń bẹ̀, ọmọ ìyá, ò ní múra o. Wa wajibatuha, àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yàn tó dìrọ̀ mọ́ iṣẹ́ umra ní ṣíṣe: al-ihram minal miqat, ká lọ gbé ara mi ní miqat; wa tajarrudu minal mahit, ká má wọ aṣọ tí wọ́n ti rán, ìyẹn àwa ọkùnrin, binisbati lirrajul, àwa ọkùnrin, aṣọ ara mi, aṣọ tí a fi sán bàǹtẹ́ àti èyí tí a fi bu ọrùn báyìí lódidi, ìyẹn làwa áwọ̀. Aṣọ ni kìí ṣe tí wọ́n rán ni. Àmọ́ àwọn obìnrin, àwọn ò wọ aṣọ rírán tí wọ́n rán ní bùbú ni o, bójá lábù ni o, bí dúdú ni o, bí funfun ni o, kò sáṣọ táwọn ò lè wọ̀ fi ṣe umra tiwọn. Wàlhálìk, bá a bá ṣe umra tán, a lọ fárí àbí ká gé e lọlẹ̀. Nínú àwọn wàjìbátul umra ni. Wa man taraka shay'an minal wajibat, àwọn àfáà sọ fún wa pé ẹnikẹ́ni tó bá fi nǹkan kan lẹ̀ nínú àwọn nǹkan tá a pè ní ọ̀rọ̀ yẹn umra yìí, níbi kó gbé ara mi níbi mikot, àbí kó wọ, kó fi aṣọ tí wọn ò rán, kó yọ, kó bọ́ aṣọ tí wọ́n ti rán kó lọ́rùn, kó wọ aṣọ ara mi, àbí kó fárí, àbí kó gé e, ẹni bá lè fi kan lẹ̀ ń bẹ̀, wájàbá alayhi dam, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe kí ni? Yóò pẹran, yóò fi tanràn. Fa in adda al-muslimu arkana al-umra, bàbá ti wá rí mùsùlùmí tó dé Mákà, tó ṣe àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin tí umra dúró lé lórí, tá a pè ní ihram àti tawaf àti asáyù bayna Safa wal Marwa, tó bá ti lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí, waltazama bi wajibatiha, tẹ́nitọ̀hún tún wá dún ní mọ́, tó tún wá lọ di àwọn tó jẹ́ wajibati umra, tó tún wá rí èyí náà tó tún rí ṣe, faqad tammati umratuhu, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe umra parí nù, umra rẹ̀ tán. Ó ti ṣe umra láṣẹ pé, ó ti ṣe umra rẹ̀ láṣẹ gbalada.
Ó ti ṣe umra rẹ̀ láti tó jẹ́ pé yóò máa retí pé ládá tó bá lọ jásí pé ní Ramadan ló bá ṣe, ládá sórí ládá ni ó gbà, yóò wá gba ládá tó pọ̀ níwájú Ọlọ́run. Tó èyí tí a fẹ́ wá fi kásẹ̀ ètò wa ńlẹ̀ báyìí, òun ni hukumul umra fi Ramadan. Kí ni ìdájọ́ ká ṣe umra ní Ramadan? Ṣé ọ̀ranyàn ni? Ṣé nàmbà túláàsì ni àbí nàmbà mọ́fẹ́? Ṣé bó bá wù mí mo lè lọ umra ni àbí túláàsì bí Ramadan bá ti dé mo ní láti lọ umra? Àwọn àfáà ń sọ fún wa pé ìdájọ́ tó wá fi asli hukmi al-umra qawlan. Àwọn àfáà wọ́n yára wọn ní làákàyè, èmi sọ tèmi, àwọn náà sọ tí wọ́n, gbogbo àwọn àfáà ayé láwọn àfáà tẹ́sìn yé, kálukú wọn sọ ọ̀rọ̀ wọn sílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá sọ nígbà tí àwọn àfáà dé díẹ̀ kò ju méjì náà lọ. Alákọ̀ọ́kọ́ wọ́n ní al-qawlu al-awwal ala al-istihbab. Àwọn àfáà kan sọ wípé mustahabu ni, pé nọ́mbà mo fẹ́ ni tí n bá fẹ́ ní ìlọ ṣe. Àwọn kan sọ wípé àwọn onígbólóhùn ẹlẹ́ẹ̀kejì, àwọn ní túláàsì ni ìyẹn gbọ́dọ̀ ṣe umra ní Ramadan. Àwọn kan ní bọ́ bá wù wá ní ká lọ ṣe inú Ramadan. Àwọn kan ní rárá, túláàsì ni a gbọ́dọ̀ ṣe inú Ramadan. Èyí tí mo fẹ́ fi àwọn mùsùlùmí ni pé al-umratu wajibatun fil umri marratan wahida. Gẹ́gẹ́ bí hajj ṣe jẹ́ ọ̀ranyàn fáwọn mùsùlùmí lẹ́ẹ̀kan tó nùgbésí ayé, hajj ṣíṣe àti umra ẹ̀ẹ̀kan tó ló jẹ́ ọ̀ranyàn nínú ìgbésí ayé rẹ̀ tó bá ti jẹ́ mùsùlùmí. Gbogbo èyí tí bá tún wá ń lé ń bẹ̀ fahuwa tatawwu, ọmọ àgbàládà ẹ̀. Àmọ́ èyí tó jẹ́ ọ̀ranyàn ń bẹ̀ ẹ̀ẹ̀kan ṣo ni umra àti hajj nínú ìgbésí ayé ẹ̀dá. Àmọ́ láti ń bẹ́ẹ̀ ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí Ànábì lọ hajj ìdágbére tí Ànábì ṣètò ìdágbére fáyé, nígbà tí Ànábì lọ hajj ní tó padà dé, Ànábì sọ fún arábìnrin kan tá ń pè ní Umm Sinan al-Ansariya. Ànábì sọ fún pé ma mana'aki an tahujji ma'ana, ìrẹ́ ya Sinan, èéṣe ńgbà mo dé Mákà mo wo gbogbo àwọn tó bá mi ṣe hajj, mo wá rí i pé mi ò rí ẹ láàrin wọn, kí ló kọ̀ fún ẹ tó fi ṣe hajj pẹ̀lú wa? Lárábìnrin náà wá ń dáhùn yìí pé ọkọ mi ó ní nǹkan ọ̀gùn méjì, ó ní ràkúnmí méjì, ó gbé kan nú àwọn ràkúnmí méjèèjì tó ní, ó fi lọ ṣe hajj pẹ̀lú rẹ̀ ànábì. Ràkúnmí kan ṣo tó kù ńlẹ̀, ìyẹn la fi máa ń fa, ìyẹn la fi ń fọ́n mi fáwọn nǹkan ọ̀gbìn wa, ìyẹn la fi ń ṣe, la fi ń arosé àwọn nǹkan tá à ń gbìn, la fi ń arosé nǹkan oko wa. Faqala sallallahu alayhi wa sallam, lànàbí wa ń sọ fún yí pé fa inna umratan fi Ramadan, ṣé orí kẹ́hìn ṣe umra kan ṣo nínú Ramadan nínú gbèsè ayé rẹ̀, ta'dilu hajjatan aw hajjatan ma'i. Ẹni bá lè ṣe umra kan ṣo nínú gbèsè ayé ẹ̀, tó yín umra kan ṣo náà bọ́ sínú Ramadan, irú ẹni bẹ́ẹ̀ yóò gbà ládá, ládá tẹ́nitọ̀ òun yóò gbà, yóò ṣe déédéé pé ó lọ ṣe hajj, àbí bẹ́ẹ̀ kọ́ yóò ṣe déédéé pé nítorí ṣe hajj pẹ̀lú mi ànábì nígbà tí mò ń bẹ ní ayé. Wa hadha al-fadlu baqin, ọlá yìí ó sì tún kún lẹ́dọ̀ ní kètí ìkakó ńlẹ̀ bọ́fẹ́ bó tẹ̀ já sí pé torí arábìnrin ni táǹpẹ̀ ní Umu Sinan lànàbì ṣe wí gbólóhùn ní pé inna umratan fi Ramadan ta'dilu hajjatan aw hajjatan ma'i, ẹni bá lè ṣe umra kan tó ní Ramadan ń ṣe déédéé tó ṣe hajj pẹ̀lú mi ànábì. Bọ́fẹ́ bó tẹ̀ já sí pé obìnrin táǹpẹ̀ ní Umu Sinan òun ló ní sábàbí tí ànábì fi wí gbólóhùn yìí. Àmọ́ ńgbà tí ànábì ti lè wí gbà lẹ́ẹ̀kan náà, gbogbo mùsùlùmí tó bá ti lè ṣe hajj tàbí ẹni mùsùlùmí tó bá ti lè ṣe umra nínú Ramadan, irú ẹni bẹ́ẹ̀ yóò máa gba ládàá ipò ṣe hajj pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí ni ìdájọ́ tí ń bẹ lára pé ká ṣe umra nínú Ramadan. Kí Ọlọ́run dákun má ṣe eléyìí ní Àwémọ fún àwa tá a wí, Ọlọ́run má ṣe ní àgbọ́mọ fẹ́yìn náà tẹ́ ẹ gbọ́. Kí Ọlọ́run dákun já ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé, ká sì ṣe ọ̀pọ̀lọpọ̀ umra láyé, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ hajj láyé. Bíbọ̀ àṣírí bẹ́ẹ̀, Ọlọ́run dákun ṣe fi má ṣe yọ̀ǹda fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله.